Inú ọ̀pọ̀ àwọn olólùfẹ́ tíátà Yorùbá inú máa dùn tí wọ́n sì ń fàdúrà ránṣẹ́ sí gbajúmọ̀ òṣèré tíátà ní Wùmí Ajíbóyè lórí ìgbésẹ̀ àlàáfíà àti ìgbésẹ̀ ọmọlúàbí, ìgbésẹ̀ akin tó gbé láti parí ìjà àwọn gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá méjì ní Wùmí Toríọlá àti Bákàrè Zainab. Ọ̀sẹ̀ tó kọjá yìí ẹni Wùmí Ajíbóyè ló kéde wípé ìjà àárín Wùmí Toríọlá àti Bákàrè Zainab ló ti parí, tó sì jẹ́ pé lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ tó gbé sí níṣe ni àwọn Wùmí Toríọlá àti Bákàrè Zainab lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì ń pè ní àgbà dáadáa àti àgbà rere. A gbọ́ pé lásìkò ayẹyẹ ọjọ́ ìbí Wùmí Ajíbóyè ni ló lo àǹfààní náà láti parí ìjà àárín Wùmí Toríọlá àti Bákàrè Zainab tán wá síbẹ̀, táwọn méjèèjì dì mọ́ra wọn tó sì gbà pé àwọn kò ní bára wọn jà mọ́. Ẹ rántí pé ní ìbẹ̀rẹ̀ ọdún yìí ni ìjà burúkú bẹ̀rẹ̀ láàrin Wùmí Toríọlá àti Bákàrè Zainab, nígbà tí Bákàrè Zainab gba orí ẹ̀rọ ayélujára lọ tó bẹ̀rẹ̀ sí ní máa bú Wùmí Toríọlá wípé ìgbéraga àtijọ́ rẹ̀ lójú ti pọ̀ jù, oníbàǹbá wà lóko eré àti ọmọdé àti àgbà àtàwọn gbajúmọ̀ àgbà òṣèré àtàwọn ọmọdé àgbà ọmọdé tó jẹ́ gbajúmọ̀ òṣèré inú Wùmí Toríọlá máa ń yẹ̀yẹ́ tí kì í pọ́n wọn lé. Ó ló ti gbéraga jù, kò sẹ́ni tí kò lè rí fín, ṣùgbọ́n tó ní òun fẹ́ràn kóun máa béèrè àpọ́nlé lọ́wọ́ àwọn èèyàn. Bákàrè Zainab wá jẹ́ kó di mọ̀ pé ètò wa dùn òun jù tó bí òun nú jù, tóun ti ń fi ara mọ́, tóun ti ń dọ́gbọ́n sí, tóun pamọ́ra, òun ní ìgbà tí Wùmí Toríọlá tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí òun, tó rán èèyàn sí òun pé fíìmù kan tóun fẹ́ gbé jáde yùn tí wọ́n pàkọ́lẹ̀ ní Sister Esther, ìpé bóun bá ti gbé e jáde kóun lọ kéde fún gbogbo ayé pé ara òun lòun ti rí àwòkọ́ṣe láti ṣe fíìmù náà, ìyẹn pòun lòun fún òun ní ìmísí. Onítàní tó ló ń jẹ́ Wùmí Toríọlá lọ́dọ̀ òun. Ó ní gbogbo àwọn tó jíjẹ́ gbajúmọ̀ òṣèré tíátà bíi Mercy Aigbe, àwọn bíi Mide Martins àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Fúnkẹ́ Akíndélé, Fathia Williams Balógun, ó ní gbogbo wọn, wọn kì í gbéraga, wọn kì í wo àwọn ọmọ tó wà lẹ́yìn wọn ibi pé kán máa fún wọn ní ọ̀wọ̀ ní dandan. Ó ní ṣùgbọ́n Wùmí Toríọlá tí ò jẹ́ nǹkan kan, ìṣe ló wá rán yẹn sóhun pé bóun bá ti gbé fíìmù Sister Esther jáde kóun lọ máa sọ pé òun lòun fún òun ní ìmísí àti pé ara òun lòun ti kẹ́kọ̀ọ́. Ó ní láyé ẹ̀ kó tún má rán yàn bẹ́ẹ̀ wá sí ọ̀dọ̀ òun mọ́ o, àti pé ọjọ́ tó bá tó dán ìdánkúdánwò bẹ́ẹ̀ òun yóò yẹ̀yẹ́ lórí ẹ̀rọ ayélujára ni. Ọ̀rọ̀ ìga ló máa di wàhálà láàrin àwọn méjèèjì tán sọ̀kò ọ̀rọ̀ síra wọn sí, ṣùgbọ́n tí Wùmí Ajíbóyè tó ti parí ẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni Wùmí Ajíbóyè tó jẹ́ kó di mọ̀ pé ní táwọn àgbò òṣèré tíátà ò lè parí lòun ti parí báyìí o. Bẹ́ẹ̀ ni Wùmí Toríọlá àti Bákàrè Zainab wọn lọ kàn sára sí obìnrin náà wípé ẹ̀gbọ́n dáadáa ló jẹ́ fáwọn, tí wọ́n sì ní ogun ti parí, ọ̀tẹ̀ ti parí láàrin àwọn báyìí.